Gbogbo ẹ̀yin olólùfẹ́ Olórí Ẹwà Adé TV, mo mà kí yín pé a kú àkókò yìí o. Ọlọ́run ọba mi Olódùmarè ò ní jẹ́ bí ó ṣẹlẹ̀ sẹ́nìkankan wa. Ṣebí wọ́n ní kójú má ríbi, gbogbo ara báyìí náà lóògùn ẹ̀. Kọ́lọ́run ọba mi kó máa ṣọ́ gbogbo wa. Àmọ̀tá tó wà nú ọ̀rẹ́, bẹ́ẹ̀ la àmọ̀rẹ́ tó wà nú ọ̀tá. Àmọ̀tá tó wà nú ọmọ ìyá, àmọ̀tá tó wà nú ọmọ bàbá. Eléyìí gangan ló fa ìṣẹ̀lẹ̀ eléyìí tó ṣe yìí lábúlé kan tí wọ́n ń pè ní abúlé Kẹ́ńtà Àbàtà ní ìpínlẹ̀ Ògùn tá a wà yìí. Abúlé Kẹ́ńtà Àbàtà súnmọ́ Abẹ́òkúta dáadáa. Ibẹ̀ nìṣẹ̀lẹ̀ tó gbẹnu tán yìí mà ti ṣẹ̀. Kí ni nǹkan tó ṣẹlẹ̀ gangan? Ẹ̀gbọ́n ó kó àwọn ọmọ àbúrò rẹ̀ méjèèjì. Ẹ̀gbọ́n ó kó àwọn ọmọ àbúrò rẹ̀ méjì tó ní láyé àtọ̀run, ó kó wọn lọ, ó dẹ̀ lọ pa wọ́n. Kí ló fa sábàbí yìí? Kí ló ṣẹlẹ̀ gangan? Ẹ wò ó, ìṣẹ̀lẹ̀ yìí ni mo ní kí n sáré fi tó yín létí o. Kọ́lọ́run ọba mi òkè kó gbà wá lọ́wọ́ ọ̀tá bí ọ̀rẹ́, ọ̀rẹ́ bí ọ̀tá, ọ̀tá bí ọmọ bàbá bí ọmọ ìyá. Kọ́lọ́run ọba mi òkè kó gba gbogbo wa o. Ẹ kú kalẹ̀, ẹ wá lọ wo bí ìṣẹ̀lẹ̀ ọ̀hún gan ṣe ṣẹlẹ̀ gan, kẹ́ jẹ́ a jọ gbọ́.
Ní abúlé Àbàtà, Kẹ́ńtà Àbàtà ọ̀làgbẹ́wà yìí, ọ̀làgbẹ́wà yìí o. Akínyìn ẹ̀kú kalẹ̀, ẹ rọra ànífìrú ẹ̀sán lágbára Ọlọ́run ọba. Bàbá olóyè, ẹ dákun, ẹ bá ń dìde dúró, ẹ bá ń dìde dúró. Ehun tó ṣẹlẹ̀ lóru mọ́jú, bó ló ṣe ṣẹlẹ̀? Orúkọ yín lákọ̀ọ́kọ́.
Èmi ní baálẹ̀ Kẹ́ńtà. Akíjẹnà Ṣàpọ̀n. Ilé mi wà báyìí. Wọn náà ń pariwo lóru, mi ò gbọ́. Rán olú church ò jẹ́ ká gbọ́ ariwo yẹn. But nígbà tí bàbá ìwà pè mí bí níbi 6:30 to 7 pé nǹkan kan ṣẹlẹ̀ o, kí n má bọ̀ o, kí n má lọ, kí n má gba títì lọ àti lọ o, pé kí n gba ilé baálẹ̀ o. Ah, kí n gba ilé baálẹ̀ kẹ. Mo ṣàdẹ̀wà, mo bá bèrò bí ó kọjá àjọ tán ná púpọ̀. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Wọ́n ní ẹ̀ kí orúkọ rẹ̀ nù? Agbájé tó ń wá ọmọ rẹ̀ méjì látànà o. Ah, méjì náà rò bí tí ọmọ tí ó rán wọn iṣẹ́ ni wọ́n lẹ́gbọ̀n ẹ̀ kan ló wá kó wọn. Ẹ̀gbọ́n ẹ̀ ló wá kó wọn. Kí lẹ̀gbọ́n ẹ̀ pé ọmọ ṣe? Wọ́n ní wọ́n máa ń lọ́dọ̀ ẹ̀gbọ́n àtọmọ tẹ̀gbọ́n, wọ́n máa ń ṣeré bí wọ́n ń ṣeré lọ́hùn ibi tílẹ̀ bá ṣú náà ń sùn. Wọ́n bọ̀ tó rànà wá jẹ́ first Sunday ní bàbá ṣe pé àfikún rí ọmọ yìí kàn fi ìnílẹ̀ kàn lè lọ church. Wọ́n á ní ẹni ẹpẹ́ mú pé ọlọ́mọdà ọlọ́mọdé ẹni gbé ọmọ lọ́dà, wọn náà ti gbé dé tẹ̀sán ní Kéńtà. Wọn lọ́lọ́pàá ní ká wá ní 7:30. Ok, gbogbo wa gbéra agbábẹ́ lọ. Báyìí dọ̀hún tá a sì ń po yìí ni wọ́n gba àwọn tá à ń ṣe lọ́lọ́pàá yẹn ní ká wá pé má yẹn ti jẹ́wọ́ pé òun ló ń kó àwọn ọmọ yẹn gbóná wá wà, òun ló pòun ti pa wọn. Ó ṣe máa pààyàn pààyàn báwo àwọn ọmọ títìtì. Ọlọ́run kó forí jì wá o. Gbogbo ọmọ nǹkan ojú ọmọ tó jókòó yìí lọ.
Àwọn ẹ̀ tọmọ ọdún mélòó?
8 sí 7 sí 10 ní. So lọ́ba ọlọ́pàá bá ní kálá wa mọ́tò bí a máa lọ ibi tó kó ń pa wọ́n sí. Ó dá o, gbogbo aṣáàkóso mọ́tò. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ará wa tó ń dé àjẹkán ọmọ ibi tá à ń lọ kọ́ máa lọ dá wàhálà lẹ̀. Aṣáàdébẹ̀ ó gbé wa dé máìlì 8 àyídà. Ó ní àwọn ọlọ́pàá ló tún pé kán yídà pé òun ṣe mistake ọ̀nà ni. Aṣáàyídà bá ṣe yídà ẹ̀ bọ̀ làbá yà bí irú ọ̀nà báyìí wá, ọ̀nà tó wọ bí báyìí làbá yà. Mi tẹ́ ń béèrè pé kí là ń lọ ṣe ń bí torí ayé ṣòro. Wọn ní àgbàtọ̀ ọlọ́pàá ti wà pẹ̀lú wa. Wọn bá ṣàbọ̀ dàbọ̀lẹ̀, wọn bá wọnú gbẹ̀ ló bá ní ọ̀nà rè, ọ̀nà rè, ọ̀nà rè. Ọlọ́pàá ní kò ṣó.
So yíbò kan bíi Ghana ó ń bọ̀, ọlọ́pàá yàdà lọ́wọ́ ẹ̀, yàdà lọ́wọ́ ẹ̀ pé kí wọ́n má fi jùnà wọ́n lọ. Bíi 3 hours a ò rí wọn, bíi 3 hours a ò gbọ́ ká lọ, a kàn gbúrò bọ́ gbólà lẹ́ẹ̀kan ní ara bíi bóyá wọ́n ti rí ara bíi mú ni o. Bá a ṣe dúró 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 dúró, lọ́lọ́pàá kan wá gún machine gba títì yẹn wá tá a bá yà yẹn ló ní wọ́n ti rí òkú. Olóòkú lẹ rí àbí kílẹ̀ rí? Olóòkú ni ó náà ọmọ yẹn, wọn ti rókú wọn. Tó bá ní ká má bọ̀ pọ́n, wọn ti kó wọn dé títì. Bí gbogbo a ṣe gbàbẹ̀ lọ nìyẹn, bá a ṣe kó wọn sí mọ́tò bàbá yẹn.
Ẹ̀yin náà débẹ̀, ẹ̀rọ kó àwọn ọmọ yẹn?
Mo rí wọn.
Kí ló fi pa wọ́n?
Àdá ní.
Àdá?
Àdá ló fi pa wọn.
Kí ló ní bàbá àwọn ọmọ yẹn ṣe fóun?
A ò tẹ.
Bàbá àwọn ọmọ yẹn ló ṣe.
Èmi ò rí bá sọ̀rọ̀ torí àwọn ọlọ́pàá ti fa kọ́ọ̀bù sí lọ́wọ́ sẹ́yìn. Ẹ mọ̀ pé àárín ọlọ́pàá ló dẹ̀ máa wà. A ò bá sọ anything, a ò rí bá sọ anything. Ṣùgbọ́n pàtàkì jùlọ ni pé láàárọ̀ yẹn, ká tó lọ station, a gbọ́dọ̀ balẹ̀ wọn lálágbàyún. Àfi tó létí pé náà tó kọ́lé sílùú yìí o, ó wá ṣe báyìí lọ́dọ̀ wa o. Ah, ìyẹn ní nísìn nísìn òun ò gbọ́ láti pé kẹ́gbọ́ o. Wọ́n lọ bá ṣe é sì kó ọmọ lọ mọ́ṣúárì nìyẹn o. Ibẹ̀ ni mo rí mọ́.
Ẹ ṣeun, ẹ má bọ̀. Ẹ ṣé bàbá, ẹ ṣeun, ẹ lè wá jókòó náà. Kí ni orúkọ tí?
Orúkọ mi ni Tijani Kazeem Alao.
Àlàó. Ipò lẹ dìmú ní abúlé táwa yìí, àbẹ́ jẹ́ ẹnìkan tó kọ́lé síbí?
Mo kọ́lé síbí, èmi ni financial secretary fún Community.
ní community. Kí ni ohun tó ṣẹlẹ̀ lóru mọ́jú yìí? Kí lẹ lè bá a sọ ń pẹ́?
Ẹ ṣé púpọ̀. Ìlú Kẹ́ńtà Àbàtà tá a wà ń bí, ó jẹ́ ìlú tó jẹ́ pé àlàáfíà ń jọba, tá a dẹ̀ nífẹ̀ẹ́ ara wa púpọ̀. Gbogbo alájọ máa ń jọ ń ṣe àjọṣepọ̀. Ohun tó ṣẹlẹ̀ láàárín arákùnrin Ìdòwú Àgbájé àti Táíwò Àgbájé. Ìdòwú Àgbájé jẹ́ ẹni tó kọ́lé sí ibí ní ìlú Àbàtà ń bí. Ẹ̀gbọ́n ẹ̀ tó jẹ́ Táíwò Àgbájé, ó kọ́lé sí neighbor community wa ní Alágbàyún, níbi tí a máa kọ́kọ́ kàn ká tó débi. Fún àfikún pẹ̀lú nǹkan tí baálẹ̀ Ṣàpọ́n ti sọ, ó ṣẹlẹ̀ pé ní àná Sátọ̀dé, èmi ò lọ sí ibi iṣẹ́. Adẹ̀pọ̀ gbogbo wa jókòó ní iwájú ibi tá ẹ bá yà sí ibi báyìí yẹn, à ń ṣeré ń bẹ̀. Wọ́n ń roko kan ní iwájú ní ibẹ̀ yẹn ní déédéé bíi agogo 4 kọjá tàbí 4:30 ṣá. Ibi tí wọ́n ti ń roko yẹn ni Táíwò Àgbájé ó gun ọ̀kadà Tó káwọn ọmọ lọ, tó ń gbé ní abúlé Alágbàyún.
tó ká àwọn ọmọ lọ yìí.
Bó ṣe ń kọjá lọ yẹn, ìkan nínú àwọn tá a jọ wà ń bẹ̀ tá a jọ ń ṣeré, ìyẹn ń dá dúró nítorí pé òun àti ẹ̀ ti jọ gbélé rí, tó dẹ̀ mọ́ dáadáa. Ìyẹn wá pé Dárẹ́là.
Ṣe ìyẹn rí àwọn ọmọ yẹn lórí ọ̀kadà?
Ẹ gbọ́ àlàyé tí mò ń ṣe lọ, bí mo ṣe ń ṣe lọ ní kẹ́ ẹ tẹ̀lé mi. Ó ń gbé ọ̀kadà bọ̀, gbogbo wa wà níbi tá a ti ń ṣeré. Ìyẹn wá ń pè wípé Dárẹ́là, Dárẹ́là, kò dá lóhùn ju wípé ó kàn ṣọwọ́ báyìí pé òun ń bọ̀. Ó dẹ̀ drive in, ó yà síbí báyìí.
Síwájú ilé táwa yìí.
Ó yà báyìí, ó wá síbí. Later, níkan bóyá bí ìṣẹ́jú bíi 10 sásìkò yẹn, ó kọjá padà pẹ̀lú àwọn ọmọ méjèèjì lẹ́yìn ẹ̀.
Lórí ọ̀kadà.
Lórí ọ̀kadà yẹn. Ó sáré kọjá lọ ní tó gbọ̀nà òkè báyìí, ó lọ. Nígbà tó wá di alẹ́ ni Jagunmólú, Chief Jagunmólú tó jẹ́ olóyè wa lábàtà ń bí, àti Chief Ẹ̀kẹrin táwọn náà jẹ́ olóyè wa ní ìlú Àbàtà, wọ́n ti lọ jí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Wọ́n padà wá jẹ́ mi náà nìkan bí aago 11 alẹ́. Nígbà tó dẹ̀ jí mi, mo bọ́ síta. Ó dẹ̀ bí mi léèrè pé, àáfà, kí nìkan tí ẹ rí pé Agbájé ń kọ́ o, Ó ń wá àwọn ọmọ ẹ̀. Ní Àgbájé ṣe máa wá àwọn ọmọ ẹ̀, ṣe bí ẹ̀gbọ́n ẹ̀ tó jẹ́ Táíwò tó kọ́lé sí abúlé Alágbàáyún, Òun ló wá fọ̀kadà kó àwọn ọmọ méjèèjì tó kó wọn lọ.
Òun ló wá fọ̀kadà.
Tẹ̀gbọ́n-tàbúrò ni wọ́n, ọmọ ìyá ọmọ bàbá ni wọ́n. A lè máa béèrè pé bo ló ń káwọn ọmọ ẹ̀gbọ́n ẹ̀ lọ, àbá ọmọ àbúrò ẹ̀ lọ, pé kọ́ lọ wo ilé ẹ̀ pé bóyá ibẹ̀ ni wọ́n sùn.
ẹ̀gbọ́n ẹ̀
Wọ́n dẹ̀ ní wọ́n ti lọ wo bẹ̀ pé òun gan wà láàrin wọn bí ó sọ pé òun kọ́ ni òun kọ́ wọn. Mo ní kọ́ níṣó lọ́dọ̀ ẹ̀, kò jẹ́ sọ fẹ́mi pé òun Kọ́, torí pé mo rí dáadáa ni.
òun kọ́ lòun kó wọn.
So a dẹ̀ wá síbẹ̀, a mú lọ sílé balẹ̀, kò jẹ́wọ́ bọ̀. Mo sọ fún un pé ìwọ ni. Ibẹ̀ ni gbogbo wa àti Chief Jagunmólú àti Chief Ẹ̀kẹrin àti púpọ̀ náà wá tá a jọ wà ní ibi tá a ti ń ṣeré ní gbogbo wa fi gbé mọ́tò tá a gbọ́kadà. So particularly èmi àti Chief Apagupọ̀tẹ̀ la fọ̀kadà gbé. Chief Apagupọ̀tẹ̀ ìlú Àbàtà ló gun ọ̀kadà.
Lẹ fi lọ lọ́rọ̀ fi dọ̀rọ̀ tẹ̀sán torí àkókò ni lọ́rọ̀ fi di rotation kó tó di pé wọ́n padà rí
La fi gbé lọ station. La fi gbé lọ station. òkú ọmọ láàárọ̀ yìí tó jẹ́ pé òun ló pa wọ́n.
láàárọ̀ yìí Tó jẹ́ òun ló pa wọ́n.
Òun ló pa wọ́n. Kò sí pé bóyá ó ní kọ́mi kọ́ kọ̀ọ̀kan nú ẹ̀, òun ló pa wọ́n o.
Ó lágbára. Ẹ máa bọ̀, ẹ já ẹ máa bọ̀ ẹ̀kẹrin. Hey, ọ̀rọ̀ yìí lágbára o. Ṣífù ẹ̀kẹrin, ẹ kúrọ̀lẹ́, ẹ kú dédé àkókò yìí. Ẹ jẹ́ káwọn ọmọ Nàìjíríà ó mọ̀ yìí.
Orúkọ tèmi ni Olúfẹlá Afọlárìn, kẹrin ìlú Péjú Kéńtà Bàtà. Lágbára Ọlọ́run, ìlú wa ò ní bàjẹ́, ilé ẹnì kankan wa ò ní bàjẹ́.
Àmín.
Lágbára Ọlọ́run, wàhálà ìdààmú kò ní wọlé tọ̀ wá wá.
Àmín.
Ọmọkùnrin tó dẹ̀ kó wàhálà wá yìí, èrò wọn lágbàáyún ló kọ́lé sí, kò ń ṣe bí kò ń ṣe Kéńtà Bàtà. Bọ̀tà àwọn ọmọ tó kó yẹn, òun ló jẹ́ Kéńtà Bàtà ni bàbá wọn kọ́lé sí. Bọ̀tà ẹni tó jí, ẹni tó wá kó àwọn ọmọ ń bí, èrò wọn lágbàáyún náà ń porúkọ ibi tó kọ́lé sí. Lánàá bẹ́ẹ̀ mi ṣe délé lálẹ́ àná ni ọmọ mi tiẹ̀ ọ̀kọ́ ń sọ, but ìyá ẹ̀ ní ọmọ ò lè sọnù kí bàbá ẹ̀ má dé ọ̀dọ̀ wa ń bí. But later Jagunmólú padà wá pè mí tó nǹkan bíi after 10 ní ṣe Jagunmólú wá pè mí pé ọ̀nà Àgbájé ń wá àwọn ọmọ ẹ̀. Ah, kí ló ń wá àwọn ọmọ ẹ̀ kẹ́ ń bò ló ń rán wọn lọ kíní kan ọ̀nà lọ kógi, wọ́n lọ ṣagi sọ́mìlì, wọ́n lọ ṣagi àbádẹ́gbéra àti bàbá wàlíà abágbéra. Ẹ jẹ́ ká lọ wò lé àlọ sílé ẹ̀ àdébíà ò bá àbá ìyá ẹ̀, ìyá àgbà wọn bẹ̀, ìyá àgbà bàbá adáre la wá wò. Ńbo ló lọ? Ìyá ní kò tí ì wọlé. Ńbo ló lọ? Ẹ fún alẹ́ nọ́mbà ẹ̀. Ìyá ní kò mú fóònù ẹ̀ lẹ̀. Àní láti yí padà báyìí, yí padà tá a fẹ́ máa lọ báyìí, tá a máa dé junction ibi ìyànà ilé bá ṣe rí wọn àti Agbájé tó gbé lọ́mọ àtẹ̀gbọ́n ẹ̀ àtàwọn èèyàn bíi méjì kan bọ́n èdè bá wa nìyẹn. Bọ̀ bóyá bọ́lẹ̀ lórí ọ̀kadà, mò ń sọ fún Jagunmólú lẹ́gbẹ̀ẹ́ mi bẹ̀, mo náà ọmọkùnrin tí mò ń wò yìí, ẹ̀mí mi ò ń tán mi jẹ, ló mọ̀ nípa ìrìn táwọn ọmọ ìrìn, torí ojú ẹ̀ ṣe ló ṣojú bíi pé wẹ́ ohun tó bá máa ṣẹlẹ̀ náà mo kú ti ṣe ná lójú tí mo rí yẹn. Mo ní ẹni yìí, ojú tèmi ń wò yìí. But later a padà bẹ̀rẹ̀ sí lè gbọ́ information. Èmi kẹ̀dẹ̀rẹ̀ tí èmi ò bá rí òkodoro ọ̀rọ̀, ó ṣòro láti máa fọ̀kásì káàkiri. Ẹnìkan wá sọ fún mi pé lánàá àwọn rí ó gbé àwọn ọmọ yẹn lérọ̀lẹ́ àná.
Ó wá kó àwọn ọmọ àbúrò ẹ̀ bí.
Wá Kó àwọn ọmọ àbúrò ẹ̀ bí. Ó fẹ́ ọmọ tiẹ̀ náà wà ń bí, kò gbé ọmọ ọjọ́ wá láti ilé ẹ̀ lọ́hùn ní ilé ẹ̀ lọ́hùn náà ọmọ yẹn jọ wà. Even pé ìyá bàbá wọn wà ń bẹ̀, ọjọ́ wá láti ibẹ̀ pẹ̀lú ọmọ ẹ̀. Bọ̀ ńgbà tán débí, kò gbé ọmọ ẹ̀ ga ọbù gaàrí àti ata, ó kàn gbé àwọn ọmọ yẹn pẹ̀lú kínní yẹn. Ọmọ tiẹ̀ padà fẹsẹ̀ rìn lọ ni ló Kò gbé ọmọ tiẹ̀ sórí ọ̀kadà.
Kò gbé ọmọ tiẹ̀. Lẹ́yìn tó túmọ̀ sí pé Ọmọ tiẹ̀ yọ̀ kan.
Bẹ́ẹ̀ ni, kò gbé ọmọ àbúrò ẹ̀ méjì.
ọmọ àbúrò ẹ̀ Àwọn náà wà nínú ilé táwa yìí.
Àwọn náà wà nínú ilé, bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n ńgbà tó máa débí, àwọn ọmọ méje tàbúrò ẹ̀ òun ló kó.
òun ló Kò gbé ọmọ tiẹ̀, gbé wọn lọ nìyẹn. Àwọn èèyàn sáà ń sọ fún wa ṣá. Àgbà tá a lọ sílé ẹ̀ yẹn, tá a padà dé, mo wá sọ fún, mo ní mo sọ fẹ́nìkan táwọn jọ wà bẹ́ẹ̀ náà, àwọn fámìlì wọn, mo ní ṣé ẹ ti béèrè lọ́wọ́ àbúrò yín bí àwọn ọmọ yẹn ṣe rìn? Torí wọn lóun ló gbé àwọn ọmọ yẹn jáde. Àwọn tó rí sọ fún wa pé òun ló gbé àwọn ọmọ yẹn jáde. Wọn ní kò sọ bẹ́ẹ̀, wọn ní kò gbé wọn, kò ṣe kíní kan. Later wọn béèrè lọ́wọ́ bọ́rọ̀ yẹn ṣe ta sí létí ni wọn béèrè lọ́wọ́ ẹ̀ pé ń bọ́ wọn ló gbé àwọn ọmọ yìí. Ó náà rí wọn lábẹ́ bíríìjì ni lòun fi gbé wọn bẹ́ẹ̀. Ah, abẹ́ bíríìjì kẹ̀? Ọ́n ní ìwọ ló gbé wọn. Later ó tún ní bọ́n ṣe jáde nínú ilé òun Wọ́n ń bọ̀, lòun pàdé wọn lójú ọ̀nà, lòun wá ń béèrè pé bo náà ń lọ lọ́nà, wọn lọ ṣàgín sọ́mẹ́lì, lòun fi gbé wọn. Ó dà níṣó lábàtà kò jáde dé káwájọ dọ́dọ̀ tiwa ń bí information tó kó àtúbọ̀ gbọ́n bí mo ṣe lọ jí àáfàá yẹn, financial secretary community àjí apagun jagunmólú asájọ dìde pàálọ̀ jí wọn káàkiri pé ẹ̀rọ náà yìí wà ládùúgbò táìmù tí ọmọ ẹgbẹ́ ní ìwà gbé àwọn ọmọ yìí, ṣé lóòótọ́ ni àbírọ́ ni? Àti daddy wa ìgáràjá àlọ́ jí gbogbo wọn, bọ́n ṣe wá bá wa nìyẹn lọ́nà kò jẹ́ wọn ní kò jẹ́ sọ.
Tó bó ṣe jẹ́ náà lẹ ti rí, lẹ ti gbọ́ lẹ́nu àwọn ará abúlé náà o. Kọ́lọ́hún ọba mi òkè kó máa ṣọ́ gbogbo wa. Ẹ máa bá mi subscribe sórí ìkànnì yìí. Tẹ́ ẹ bá ti subscribe tán, ẹ rí àmì aago tó ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, ẹ máa rí option mẹ́ta ń bẹ̀. Eléyìí tó jẹ́ option all, òun ni kẹ́ ẹ bá mi tẹ̀ sí. Níwọ̀n ìgbà tó bá ti di gbogbo ìgbà tá a bá ti ń gbé fídíò jáde lórí ìkànnì yìí, lẹ́ẹ̀ máa láǹfààní láti máa bá wa wò ó. Ẹ bá mi share rẹ̀, ẹ like, ẹ comment. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ojú òní ti gbogbo wa, a ní bọ́ sọ́wọ́.